This time, we don't need OPC's distraction. I see a lot of people coming out for Ààrẹ Ìbà Gani Adams. So I saw one of our brothers from Owo tó sọ pé Ààrẹ Gani Adams ò lágbára, he doesn't have any, kò fortify ara ẹ̀ and all that. And all these are because àwọn tó jẹ́ OPC faction Ìbà Gani Adams, àwọn people yẹn, they are terrible people. Bàbá tí mo gbé wá lọ́jọ́ sí, àwọn olóòkàlùwò tí mo kọ́ wá lọ, tí mo gbé picture ẹ̀ lọ́jọ́ sí elé, èmi ò lè plain tó sọ ń bí torí pé èpè yẹn ti pọ̀ jù. Ẹ rí i pé ìtara, ìkanra, ìlara ló fi ń sọ̀rọ̀ tépétépé. Ọ̀rọ̀ kan, èpè 20, ọ̀rọ̀ kan, èpè 20, bó ṣe ń ṣe nìyẹn. And this now makes me like, okay, kí ló fa ìbínú báyìí? But ibi tí mo wá kọ́ yẹn, torí pa ti sọ yẹn kọjá. People are now blaming Ìbà Gani Adams wípé kò ṣe nǹkan kan, ó fọwọ́ lẹ́rán, ó ń wòran, ó ṣe pàtó wáyé pé àwọn ọmọ tiẹ̀ ni. Ìbà Gani Adams náà wípé n tí ò jẹ́ kí òun bọ́ sínú igbó ni wípé wọ́n fún ní approval. A lot of people wá sọ fún Ìbà Gani Adams wípé ṣé wọ́n fún àwọn bandits ní approval kó tó di pọ́n pa àwọn èèyàn wa ni? Gẹ́gẹ́ bí Akin Akin la mọ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Ìlú mi wọ́n ti ń jẹ dáadáa ní Ọ̀yọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn alágbára ni wọ́n, àwọn èèyàn takuntakun ni wọ́n, àwọn èèyàn tó jẹ́ wípé tẹ́ bá ń gbọ́ kí ogun mọ́ pé arógun mọ́ tìdí, arógun mọ́ àṣà ìní àwámọ̀ tí wọ́n jẹ́ tá a gbọ́njú gbọ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi ti wá, mi ò gbọ́njú bá Ààrẹ Ọ̀nà Kakanfò kankan tó jẹ́ Akin. So you will not blame Ìbà Gani Adams nítorí pé Yorùbá ní pé ẹsẹ̀ kínní kan lèèyàn kan máa ń tọ̀ epo, you understand? Ní Ọ̀yọ́ ní 90s, ní early 90s, tí wọ́n fi bàbá wa MKO Abiola tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, I was there. Ọmọ kékeré ni mi ò, mo wà ní secondary school. My father took me there. So throughout the celebration, I feel like this la fi ṣe every day. I was always at the palace with my family. I could remember late Barrister Sikiru Ayinde Barrister, ó wà lára àwọn tó wá kọrin tó kọ "Ààrẹ ọlọ́mọdé ń ṣàárẹ̀ Ọ̀nà Kakanfò, ààrẹ ọlọ́mọdé ń ṣàárẹ̀ Ọ̀nà Kakanfò". Barrister kọrin yẹn. Bàbá wa Òbé ó wá, King Sunny Adé, I think ó dàbá àwọn náà wá ń gbà yẹn. Ìgbà yẹn ni mo mọ bẹ́ẹ̀ Simbi Abiola, wọ́n sì dùn mí ẹ̀ mú kí Abiola ọmọ tábì ní ìlú Ẹ̀gbá, you understand? Ìgbà yẹn ni Barrister kọrin yẹn. So for you to know that mo rántí dáadáa. Ẹ wá jẹ́ ká wò ó, Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ́ fi MKO Abiola jẹ, ogun wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò Abiola tí ẹ̀yin rí bàbá yẹn, bàbá mílíọ̀nìà tó lówó tó yẹn, ogun wo lẹ rò pé bàbá yẹn lè jà? Ká ní pé láyé Boko Haram ni bàbá yẹn náà wà sí. Do you think MKO Abiola will be able to go to any war front? Torí pé bàbá yẹn, bóyá owó, torí owó náà fi wọ́n jẹ ààrẹ ni, bóyá ààrẹ inú ìwé ni, but kíní kan dá mi lójú wípé ìtàn àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tá a gbọ́ sẹ́yìn, bàbá wa MK Abiola ò lè represent irú àwọn èèyàn bẹ́ẹ̀, nítorí wípé bàbá yẹn tèmi rí kò jọ jagunjagun o, businessman ni bàbá ó bàbá o. Ṣùgbọ́n gba Gani Adams ṣe mọ̀ pé ìyẹn ti lọ, bàbá yẹn ti kú. Nígbà tí yẹn kú náà wá jẹ́ fi Ìbà Gani Adams jẹ́. Ìbà Gani Adams yìí, àwọn tí ẹ̀ ṣì ń gbélẹ̀kẹ̀ sọ́rùn, àwọn tí ẹ̀ ṣì ń kórùká káàkiri, ṣùgbọ́n àlàyé àlàyé ò represent o. Tá a bá deceive ara wa ló kù. Mo rí tọ́rẹ́ mi kan, lọ́ọ̀yà mi, tó kọ gbogbo epistle, mo rẹ́rìn-ín.
A lè like ẹ̀, a lè nífẹ̀ẹ́ naturally, but when we talk of pé bóyá kéèyàn represent iṣẹ́ tó dúró tó tọ̀yàn fún Ìbà Gani Adams, lérò ọkàn tèmi àti tí mo rí, kò represent, because tí Sunday Igboho ń ṣe yìí ló yẹ kóun máa ṣe. Kàkà kí ó tún wá máa fún Sunday Igboho ní ìwúrí, kó tún máa sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé àìjẹ́ ká tẹ̀ máa fún màyín ní kudos, èpè, èébú, ẹ̀ ń ṣépè fẹ́ni tó fẹ́ gbà wálẹ̀. Even kó má ní atare, the fact that ó ní àyà níní, ó jóògùn lọ́gbà míì, the fact pé ó ní àyà, ó yẹ kí ẹ tiẹ̀ wò yẹn pé ok, ẹ̀yin tẹ́ ẹ lóògùn, ẹ ní òlóògùn, ẹ̀yin tẹ́ ẹ lóògùn tẹ́ ẹ wàá lò nǹkan kí n wúlò ògùn tẹ́ ẹ ná ó useless. Ẹ wá ń bọ́ síta, ẹ wá ń bú Sunday Igboho. Ìbà Gani Adams náà dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń wòran. Ẹ kàn ń gbọ́pàá káàkiri wájú oyè gbọ́pàá gbọ́pàá, ẹ wà kó sínú aṣọ white funfun nẹ́nẹ́ bí àwọn tó ń ṣe tó ń bọ̀ Ọ̀ṣun. Ẹ wá rí nǹkan kan ṣe sí tó ń ṣẹlẹ̀ yìí, and you cannot call your boys to order. You can call them to order pé ẹ stop láti wá máa bú Sunday Igboho. Funny enough, this man has never come out láti bú any one of you. In fact, mi ò tí ì rí àwọn ọmọ ìlú ẹkùn tó bọ́ síta wá bu yín. Àwọn tó ń bu yín ò jà àwọn bloggers lọ. Eléyìí bọ̀dá yìí, ó ní pé wọ́n sanwó fáwọn bloggers, wọ́n sanwó fáwa kan o, nítorí pé àwa kan róòótọ́ a máa sọ, torí pé ẹ wàhálà kan fìyàn joyè àwòdì kó má lè gbẹ́ díẹ̀ is the greatest, greatest disgrace anybody can ever face. Wọ́n fi yín joyè, wọ́n fi ọ̀gá yín joyè àwòdì kò gbẹ́dì rẹ̀. So ẹni tá a dẹ̀ rí náà la máa pàtẹ́wọ́ fún. Ẹni tó ṣe ètò akíkanjú, tó sọ̀rọ̀ akin, tó tẹ̀ fi wá lọ́kàn balẹ̀ pé hope ṣì wà fún wa, òun náà làwa máa pàtẹ́wọ́ fún. Ṣé ẹni tí ò ṣe nǹkan kan, ṣé òní ṣé bá Gani Adams tó kàn ń gbọ́pàá káàkiri, tó ń gbẹ́nu sí mic kiri, ṣé òní ká máa ṣàpẹ́tẹ̀lé lẹ́yìn ni? Àbí nǹkan ṣe yín? Àbẹ́ ti fra? Ẹjọ́ yín kọ́ ní tí mo fi gbé tàn MK Abiola wá nìyẹn. Ẹjọ́ yín kọ́, ìpìlẹ̀ ló bàjẹ́ tó lòdòdó wá fi ń sanná ní, because on a norms, ológun akíkanjú, ẹni tó mọ èdè Yorùbá yẹn àti tó mọ ohun Ifẹ̀, ó ti yé yín, tó yẹ kì í ṣe irú mic tẹ́yìn ń gbé sẹ́nu, mic ìgbàlódé yẹn kọ́, mic àwọn bàbá wa, àwọn tó lè gbé sẹ́nu tààrà tó dẹ̀ ń jẹ́, àwọn ló yẹ kí wọ́n joyè akíkanjú tí ó ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n ṣe ẹróyè tẹ́yìn jẹ́ mic òyìnbó lẹ́yìn gbé sẹ́nu káàkiri. Ẹ wá bá wa fi Sunday Igboho lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó concentrate. At this time, we don't need your distraction. At this time, we don't need OPC's distraction. Gaskiya, let us face ká máa fàdúrà ran Ìgbòho lọ́wọ́. Ẹ̀yin ti sọ nìyẹn pé ẹ̀ wúlò fẹ́ ìwẹ̀ sọ́ọ̀tì fúnjọba, ẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, wọ́n foyín joyàwó díẹ̀ ẹ̀gbẹ́ díẹ̀ nìyẹn. Bá àdàmú wa, no problem. Ó lè jẹ́ pé sàkámàjẹ́ ilẹ̀ fi joyè ẹ̀ nígbẹ́rẹ́, kò sí wàhálà. Àwa yìí náà ṣáà ní àjọkọ̀ ara wa jẹ́jẹ́. But nígbà tẹ́ ẹ ti lè sọ wípé ẹ lè ṣe yẹn, nígbà tẹ́ ẹ dẹ̀ wá lè ṣe mọ́, ẹ fi wá sílẹ̀. Ẹ ló dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá tó ní fún yín ní go ahead, wọn ò dẹ̀ fún yín ní go ahead ní ẹ. Jẹ́ kí Sunday Igboho tó stubborn, ó stubborn, ó ṣe kinní kan, ẹ kí wọ́n lè bá máa pariwo ẹ, ẹ jẹ́ á máa pariwo ẹ, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Ẹ fi Sunday Igboho lẹ̀. My message here is, we don't need this distraction from you OPC guys. Ẹ bá ṣe pé dọ̀là kò kàn wá. Ẹni tá a bá rí tó fún wa ní fọkànbalẹ̀ wípé ẹ má worry, màá ṣe báyìí, máa ṣe báyìí, tá a dẹ̀ ń rí òun làwọ̀ tẹ̀lé lẹ́yìn o. Gbogbo ètò ẹ̀ ń bá káàkiri, ẹ dákun tó lọ, ṣé bá Gani ní ká wá máa fọn rere ẹ̀? Kí la fẹ́ fọn rere ẹ̀ fún? Kí ló ṣe fún wa? Ṣẹ́ni tó kàn ṣe interview káàkiri, tó kàn lọ káàkiri, tó wọ bàtà tí ó funfun nẹ́gẹ́nẹ́gẹ́, ṣé òun ní ká tẹ̀lé ni àbí ẹ̀ ń fúra ni? A lè tẹ̀lé. Bá wù yín kẹ́sùkú dọ̀la bí ẹ lè force wa ká tẹ̀lé ẹni tí ò ṣe wá láǹfààní kankan. Bẹ́ẹ̀ ni, ibi téèyàn bá ti ń rí jẹ, ibẹ̀ ló máa máa fọn rere ẹ̀. Ẹni tó fún wa ní hope, tó jẹ́ ká mọ̀ wípé yes, ilẹ̀ Yorùbá a sì ní hope, òun la máa tẹ̀lé. Kò sí nǹkan kan tá a fẹ́ fi support Ìbà Gani Adams. Ògo àná náà ń lò, ògo yesterday, ògo yesterday ní Ìbà Gani Adams ń lò. Yesterday ọ̀hún náà, ṣé bí gbogbo ẹ̀yin OPC ọ̀hún náà kẹ̀kẹ́ mọ́dọ́ ọmọ ọlọ́mọ ládùúgbò kẹ̀kẹ́, èèyàn kan jí fóònù kẹ lù pa, èèyàn kan ṣe kinní kan, èèyàn kan gbọ́kọ́ ẹnìkan, èèyàn kan ṣe bí kàtìkàtì tẹ̀ ń bá káàkiri nìyẹn. Ẹ sọ nǹkan gbòógì tẹ́ ti ṣe, ẹ̀yin yìí nídìí àràbà, ẹ̀yin ṣe kiri, ẹbí bẹ́ẹ̀ lọ náà, ẹ lọ kó nǹkan àwọn èrò. Ẹ wọ, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ní tèmi ṣàmù. Bottom line ni pé please, OPC guys, stop distracting us, stop distracting Chief Sunday Igboho, as simple as that.
Ẹ jọ tó rọ́ lọ, gbogbo èèyàn, ẹ fi gbogbo, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi àwọn OPC, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa rojọ́ wèrè tán wá rò wọ́n get out.